Queen Bish, wàhálà ìwéré ní ẹ o. Wàhálà, ò ti fa wèrè ní nipple. Ọlọ́run ti fa wèrè lọ́yàn. Queen Bee, ó ti kọjá. Wàhálà ògbólógbò ni Queen Bee yìí náà o. Wàhálà ọmọ ọ̀tá àgbàlagbà. Ah, ah. Queen Bee, ó sọ lórí o, àmọ́ wàá jẹ wọ̀tọ̀wọ̀tọ̀, ó ní jẹ tán. Wàhálà ẹ̀mí ẹ̀ ò gbé ògùn alájẹ ń gbọ́ o. Queen Bee, wàá padà yọ ìgò lójú tí wọn pé wọn á kọ́kọ́ wà á ti lọ gbé Colorado, wàá ti lọ gbé anything anything, wàá wá dégò mojú. Ọmọ science student, ojú ti dirty, wàá dégò. Aláìò ní jẹ tán, ó ti bẹ́, ó ti ta sí queen àwọn wèrè. Aláìò ní jẹ. Queen Bee, ẹ̀yin tèmi, ẹ wá nǹkan fìdílé àbíkẹ́ fìdílé nǹkan. Queen Bee ti lọ tọ́jà o, ó ti lọ yan àlè níbi tọ́wọ́ ẹ̀ ò ti tó àgbọ̀n. Queen Bee, ó yá, sọ̀rọ̀.
Jẹ̀lílì olè, ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Olè Jẹ̀lílì olè.
Olè. Oh. Lè. Àbí kì í ṣe kí n máa sọ̀rọ̀ sí i. Oh. No, okay. Aláì Queen Bee, ó ti bẹ́. Ọlọ́run, Queen Bee, ó ti fò, ó ti fa wèrè lọ́yàn. Wàhálà, ó ti yan àlè níbi tọ́wọ́ ẹ̀ ò ti tá gbọ̀n. Ah, àbò yan ẹ̀kọ́ níbi tọ́wọ́ ẹ̀ ò ti tá gbọ̀n ni. Queen Bee, ó ti tọ́, ó fò, ìwọ ó ta sí ọ̀rẹ́ mi. Aláìní ò ní gbà. Èyí fans mi, ó yẹ jẹ́ à lọ. Queen Bee ti bẹ́, ó ti ta sọ̀rẹ́ mi, my one and only, kò pé méjì, Àbẹ̀ní Agbọ́n of Onítìrí nation. Àbí tó yẹ kó rí bẹ́ẹ̀ nation ni. Alai, as e dey pain dem, e dey sweet me. As e dey pain dem, ọmọ yìí dey sweet. Queen Bee, ò bẹ́ o. Àbẹ̀ní Agbọ́n tèmi ló lọ́ ta sí ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? The queen àwọn fọ àwọn wèrè, ó lọ ta sí, ó ti fa wèrè ní nipple. Ò ní jẹ tán wọ́tọ́wọ́tọ́, ó full ground. Anybody tó bá dá sí i, tó bá ní tó yẹ kó rí bẹ́ẹ̀, ní sùúrù. Wàláì, a máa lẹ́yìn níjà abẹ́, máa kó yín lórógùn lórí. Ọlọ́run kan láì tó bá dá sẹ́ni tí máa dá. Inú ń bí mi, inú ń bí. Wàláì, ọmọ ọ̀tá ni Queen Bee náà. Queen Bee, wàláì, ìwọ gan ń fa gbó, ń fa Colorado. Wàláì, ọmọ ọ̀tá ni Queen Bee náà. Queen Bee, ò bí Ọlọ́run, ó bẹ́ẹ̀ náà sódìdí ọ̀rẹ́ tèmi, ọ̀rẹ́ èmi. Queen Bee ò ní jẹ́ tán o. Kọ́kọ́ sọ̀rọ̀ tó yẹ kó rí bẹ́ẹ̀. Ìwọ mẹ̀lẹ́ ń bẹ̀ pẹ̀pìn, tó yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi, ní sùúrù náà, ọ̀rẹ́ ní sùúrù náà báyìí, ní sùúrù. Ó yá, sọ̀rọ̀.
Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Olè Jẹ̀lílì olè, ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Olè, ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Olè Jẹ̀lílì olè, ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Olè Jẹ̀lílì olè, olè ní.
Ah, ó pọ̀.
Olè ló lè ń jẹ́. Èní mo ti rí proof àwọn, wọ́n ti send proof àwọn èèyàn lóríṣiríṣi.
Ajé.
Almost 50 ni mo ti rí lẹ́nìí.
Ajé o.
Tí àwọn èèyàn tún sọ pé àwọn fẹ́ òmìnira account, ẹ̀dẹ̀ ń gbé account yìí fún wọn, 1 only 303 number. Àwọn èèyàn sọ fún mi pé account àwọn fẹ́ send owó nítorí declaration, nítorí
Saglamation, proclamation, concumation.
Mo ti sọ tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ẹ fẹ́ jáwọ́. Wọ́n àti Jẹ̀lílì, wọ́n ní ẹ wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ show, torí mi ò wo show yín, olè ní. Ẹ jọ, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ unfriend wọn, ẹ lọ unfriend wọn o.
Irọ́ ló pa.
Ẹ tètè lọ unfriend wọn.
A ní unfriend wọn.
Ẹ má bá wọn. Tó bá jẹ́ ìlú òyìnbó, wọn á ti kó gbogbo yín gan.
Irọ́ ni.
Ọjọ́ náà wọn ò tí ní kó yín. Wọ́n máa kọ́ ṣe thorough investigation. Gbogbo ẹni tó bá link mọ́ wọn, máa kó gbogbo yín ni. Conspiracy ló ń jẹ́ bẹ́ẹ̀.
Hey!
Conspiracy ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ó mà ṣe o.
Ẹ lọ unfriend àwọn ṣe yẹ kó rí bẹ́ẹ̀.
A ní unfriend wọn.
Ó ní ọmọ ilẹ̀ Yorùbá ni wọ́n.
Ó máa tó àṣírí yín fún wa.
Wọ́n ṣe ara wa mọ́. Wọ́n ti da ìran wọn. Àti Jẹ̀lílì àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ti da ìran wọn o.
Láì ṣe ṣèbí Sunday Igboho ló dalẹ̀.
Mo rí gbogbo jáde ní mo ní, ah, báwo lè ṣe kálá, báwo lè yọ ṣe yí wù?
Ìkúnlẹ̀ abiyamọ o.
Mi lè ṣe irú ẹ̀.
O.
Fúlàní kan ká ta pè lọ́tà wa, mi rí pé máa lè dájú wọn.
Hey.
Tán fún mi ní owó pé kí n bá wọn gbà fún Fúlàní.
Ee, mà ṣe o.
Ṣé tí mo wọn pọ̀ tàwa ni wọ́n. Ṣé ẹ kó rí bí àti Jẹ̀lílẹ̀ ẹ̀dẹ̀ jalè ẹ̀ tún sọ̀rọ̀?
Ee, mà ṣe o.
Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu yín? Ẹ ní right láti gba owó olówó sí account yín. Owó ọmọ ilẹ̀ Yorùbá tó fẹ́ fi gba òmìnira. Àánú àwọn tó tiẹ̀ tó wà Nàìjíríà máa ṣe mí o.
Mà ṣe o.
Àwọn tó nìkan ń dáwó Nàìjíríà mi dá 75,000, mo rí 91,000, mo rí 20,000, mo rí 200,000, mo rí 500,000.
Ah.
Even though bóyá ó lè jẹ́ ìlú òyìnbó náà wà, torí tèmi náà bá máa send owó, mo sọ tí n bá ti ta mọ́tò, àbúrò mi máa ní òkè nínú àwọn owó business mi kó bá mi transfer ẹ̀. Nínú bí n ṣe máa bọ́ stansin ìta mo wà tẹ́lẹ̀, mo sá wọlé ni.
Hey! Ó mà ṣe o.
Òtútù mú.
Hey! Kúnlẹ̀ abiyamọ o.
Ah, inú òtútù la ti ń jayé. Wọn bí ẹni náà dá ní tẹ̀lé lọ́bẹ̀ gan. Mo kọ́kọ́ mo múra láti lọ jog ni. Wọ́n á tún wá sáré bọ́ sí kọ̀rọ̀ kan fọ́mọ mi kọ́ má kí má disturb àwọn ọmọ ọlọ́mọ.
Hey!
Kí ló ṣe ń tẹ evil náà?
Ó mà ṣe o.
Ṣé ẹ kọ́ rí bẹ́ẹ̀ tó wá jáde, ó ní màmá 2x2, ìyáláyà ni 2x2.
Ó jẹ wọn lára, ó dùn wọn. Ọwọ́ òtórí tòròmágè, ọwọ́ òtórí tòròmágè, 2x2 tòròmágè, ọwọ́ òtórí tòròmágè, 2x2 tòròmágè, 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 2x2. Wọn ò bí ikú. 2x2 tòròmọ́gbè, ìyá gbọ́nkán. Tí ó yẹ kó rí bẹ́ẹ̀ tún fún wọn lórúkọ mi, máa bá pílì ẹ̀. Yorùbá Wuyì tó bá tún ti ń jáde fún yín, àwọn ọmọ bàbá yín pílì ẹ̀ tí yín máa tẹ̀ ní wípé àdìbá yín pílì ẹ̀ yẹn, ẹ̀ ń parọ́ ni, irọ́ tó jìnnà sóòótọ́ ni. When this show yẹ kó rí bẹ́ẹ̀ was calling Sunday Kútọ́nù, gbogbo ẹ̀yin àgbàlagbà yìí lẹ tẹ̀lé Yorùbá Wuyì. Mo bọ́ta fún yín wípé àyí sọ fún ọmọdé kó máa bú àgbàlagbà nìṣó. Tó bá bú àgbàlagbà tán níta, tí ò bá rẹ́ni tó máa bú mọ́, ó ń bọ̀ nínú ilé wá búyà ẹ̀. Ẹ lọ́mọ aláwọn lílọ yẹn, ẹni táìtọ̀ǹgì yẹn, mo tẹ̀ tí wá gborúkọ akálòlò. Mi ò pé méjì. Ẹni tí ò rí mi kò rí nǹkan kan. Wọn ò dẹ̀ ní fi ẹlòmíì ṣe mí. Àṣẹ ní tèdùmàrè, àṣẹ ilẹ̀ ni. Ẹlòmíì wọn ò ní fi rọ́pò mi. Ṣótọ́ yín, ó ti bú àwọn tó wà ń tà tán, ó máa bú ẹ̀yin tẹ̀ wá ń lé, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe. Akíntọ́lé, gbogbo àwọn kéékèèké, ẹ̀yin ọmọ yẹn kẹtẹ bá rántí tẹ́ ń tẹ̀lé wọn, mò ń sọ fún yín nígbà yẹn wípé àwọn pípọ̀ wọ́n ń brainwash yín. Ẹ̀kọ́ tí wọn ò lè kọ́ àwọn ọmọ wọn nílé ni wọ́n ń kọ́ ẹ̀yin. Ẹ̀kọ́ máa lọ bú àgbàlagbà, ẹ̀kọ́ máa lọ bú àwọn aṣíwájú. Mo dẹ̀ ń sọ fún yín pé tó bá ti di pé ó ti di blood yín, tó ti ràn nínú vein yín, ẹ̀ ní lè padà. Gbogbo tẹ́ máa fẹ́ ni pé ẹ fẹ́ bú elé, ẹ fẹ́ bú elé, ẹ fẹ́ bú elé, ẹ fẹ́ bú tọ̀, ẹ máa wẹ́ tẹ́ máa bú ni. Ọ̀rọ̀ yín dàbí ẹni tí ajá gbédo ẹ̀ lọ ni. Bí kò dókókó máa ń sọkúsọ, bí kò ṣèṣekúṣe ló wà máa ṣe. Tó yẹ kó rí bẹ́ẹ̀, kò sí tó lè ṣe mọ́ láyé nísìn tàbí pé bí kò búyàn, bí kò búyàn, bí kò búyàn ni. Ẹ ti brainwash ẹ, kò sí nǹkan kan mọ́ nínú ọpọlọ tayọ pé ó fẹ́ búyàn. Kò rákí tó lè bú mọ́ o, kò rí Sunday Igboho, Sunday Kútọ́nù bú mọ́ o. Ó máa bú yín, wọn ò bí yín kú. Àní unfollow tó yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn tá àwọn kò follow ẹ̀ bẹ̀tẹ̀, àwọn ọmọ wa kan wà tó pé wọ́n follow ẹ̀ 24/7. Tó bá ti ń kó fún yín báyìí, wọ́n máa gbé fún wa, àwa máa wá bá yín gé, torí a lè jókòó 7 hours. Àwọn fans mi ò lè jókòó 7 hours, 10 hours lórí show.
Marathon to 24 hours, wọn ráyè. Wọ́n á jókòó tì, wọ́n á gé fún mi, èmi á wá gbé wá síta, máa wá analyse ẹ̀ tí yín á padà ta ni. Unfollow kọ́, unfollow ni. Wọ́n lọ ra fóònù fún mi, ṣé wọ́n lọ ra data fún mi? We will wait, we will follow some ẹ̀hún tó yẹ kó rí bẹ́ẹ̀ títí títí tí tó máa fi tún gba àṣírí yín síta ni. Ẹ lè pa lẹ́nu mọ́ wọn òbí yín dáadáa. Ẹ̀yin lẹ́gbẹ́ lẹ́yìn, ó gbọ́dọ̀ fi eyín yẹn gé yín jẹ. Àwa dẹ̀ dúró níbí, àwọn ọmọ bá yín gbé wá. Tó bá ti ń gé yín jẹ báyìí, pú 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 pú, àwọn máa gbé wá fáwọn fán. Èyí tí fọlẹ́ Yorùbá wuyì, ẹ kàn ń wò mí lásán. Òkè ìgádàdè sọ̀rọ̀ járe wọ̀tọ̀wọ̀tọ̀.
Olórí burúkú, olè olè gbé wírí dá ìtẹ̀lé lọ́bẹ̀ gan. Mo kọ́kọ́ mo múra ìmúra láti lọ jog ni.
O lè jog.
Wọ́n á tún wá sáré bọ́ sí kọ̀rọ̀ kan fọ́mọ mi kọ́ má disturb àwọn ọmọ ọlọ́mọ. Ah, ah, kí ló ṣe ń tẹ evil náà? Kí ló kọ́ bẹ́ẹ̀ tó wá jáde, ó ní màmá 2 by 2, ìyáláyà ní 2 by 2.
2 by 2.
Olórí burúkú, olè olè gbé wírí.
Ó dùn wọ́n.
Ṣé yẹ kọ́ rí bẹ́ẹ̀? Olè Jẹ̀lílì olè. Ṣé yẹ kọ́ rí bẹ́ẹ̀? Olè Jẹ̀lílì olè. Ṣé yẹ kọ́ rí bẹ́ẹ̀? Olè Jẹ̀lílì olè.
Ó dùn wọ́n. Ó dùn yín.
Olè ló lè ń jẹ́.
Ó dùn yín.
Olè ló lè ń jẹ́. Kò sí nǹkan, kò sórúkọ mi sẹ́. Àníkẹ́ lọ jókòó. Ẹ̀yin èèyàn, ẹ bá mi kúrò lẹ́yìn wọn.
A ní kú o.
Ẹ jẹ́ kó lọlẹ̀.
Àbá àbí ṣe ká kú o.
Kó wọlẹ̀ bí àrá.
Wọn ò lè wọlẹ̀.
Kó wọlẹ̀ bí àrá.
Àwa ò ní kú o.
Ẹni tó bá ká ní ìlú yìí, mo sọ fún yín, wọ́n máa kó gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń tẹ̀lé wọn.
Irọ́ ni. Ẹni tó bá ṣẹ̀ ló máa ẹni tó bá ṣẹ̀yà ló máa jìyà.
Wọ́n á charge yín conspiracy.
Ẹni tó bá ṣẹ̀ ló máa jìyà.
Ṣùgbọ́n ibi tó ń sì wà náà, a sì máa wo òfin tó máa mú wọn.
Èé.
Ó lè ní wọ́n
Ó dùn.
Lo afẹ́rí.
Ó dùn.
Ọlọ́run máa mú wọn.
Ó dùn.
Àágùn gbogbo àwọn ọmọ ìlú òyìnbó, àwọn tó dáwó yẹn, gbogbo àágùn wọn ló máa mú wọn. Gbogbo àágùn àwọn tó dáwó sínú account Ṣóyẹ Kórìbẹ̀ àti Jẹ̀lílì, tí wọ́n dẹ̀ mọ̀ pé kò ń ṣe account òmìnira nìyẹn, tó dẹ̀ jẹ́ kí àwọn èèyàn dáwó síbẹ̀.
Má ṣe o.
Oh Lord.
Oh Jesus.
À ń kánjú. Mo mọ̀ pé à ń kánjú ju Ọlọ́run lọ. Ọlọ́run gan mọ̀ pé à ń kánjú.
Ẹ ń kánjú.
Kí ló ṣe yín tó jẹ́ pé tí wọ́n jáde ń pariwo? Mi lè dúró dọ̀la ni, mo lè dúró mo láti jáde. Tí mo rí gbogbo àwọn receipt yẹn báyìí, mo ní yé ọmọbìnrin tó bọ́ sórí ẹ̀, ó tún sọ̀rọ̀ bíi pé òun ló jà yẹn.
Ẹ ti wù yẹ́ sí lápá. Ẹ ń ṣí èrè.
Gbogbo ọmọ Yorùbá.
Irọ́ ni.
Ó ti jẹ̀bi Ọlọ́run.
Irọ́ ni, ó máa tó àṣírí.
Ó jẹ̀bi abiyamọ, ó jẹ̀bi alálẹ̀, ó wá tún pariwo alálẹ̀ ẹ̀ fún ọ lóṣù 3.
3 months.
Pè mọ́.
Three.
Mo dẹ̀ sì máa ṣe fún rẹ̀ ní kọ̀ọ̀kan ni màá ti ṣe fún ẹ. Gbogbo abiyamọ ló máa ṣe fún ẹ. Gbogbo orí tó dá owó yẹn fún ẹ tí wọ́n fẹ́ jẹ̀yà mọ́.
Abẹ́ ẹ̀rọ lọ.
Àwọn tó tẹ̀ tó wà ní Nàìjíríà, oní 20,000, oní kìíní kan thousand, 10,000, mo ní 5,000, mo ní 10,000, mo rí wọn lórí chíríchíríchí.
Ó máa ṣe o, ó máa ṣe o.
Ṣé ọkọ rẹ̀ tó lè jáde ojú ò tiẹ̀? Adigunjalè Alini, Alini the second, olè.
Wèrè ní wà yìí.
Olè Jẹ̀lílì olè. Ká ní pé Nàìjíríà ní sí, ẹ̀yin méjèèjì, wọ́n máa hang yín papọ̀ ni. Wọ́n sì máa hang yín gbẹ̀yìn.
Wọ́n ti lọ́kọ àtìyàwó nìyẹn.
Olè ní.
Wọ́n ti lọ́kọ àtìyàwó nìyẹn.
Ẹ̀dẹ̀ tí ń fẹ́ra yín, ẹ̀ ti lọ pàdé ara yín, tẹ̀ tí ń bára yín sùn, ló lè yé ṣe dùn mọ́ yín.
Ah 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 ah, Queen Bee má.
Ọmọbìnrin tó bọ́ sórí ẹ̀, ó tún sọ̀rọ̀ bíi pé òun ló jà yẹn, ló jàre. Ah, ó jẹ̀bi gbogbo ọmọ Yorùbá.
Irọ́ ni.
Ó ti jẹ̀bi Ọlọ́run, ó jẹ̀bi abiyamọ, ó jẹ̀bi alálẹ̀, ó wá tún pariwo alálẹ̀ ẹ̀ fún ọ lóṣù 3.
3 months la fún yín.
Àti ní má ṣe pé mọ́.
Má ṣe pé.
Mo dẹ̀ sì máa ṣe fún rẹ̀ ní kọ̀ọ̀kan ni màá ti ṣe fún ẹ.
Ó máa ṣe o.
Gbogbo abiyamọ ló máa ṣe fún ẹ. Gbogbo orí tó dá owó yẹn fún ẹ tí wọ́n fẹ́ jẹ̀yà mọ́. Àwọn tó tẹ̀ tó wà ní Nàìjíríà, oní 20,000, oní kìíní kan thousand, 10,000, mo ní 5,000, mo ní 10,000, mo rí wọn lórí chíríchíríchí.
Gbèsè rèé o.
Ṣé ọkọ rẹ̀ tó lè jáde ojú ò tiẹ̀?
Ìkúnlẹ̀ abiyamọ.
Adigunjalè Alini, Alini the second, olè. Ṣé ọkọ rẹ̀, olè Jẹ̀lílì olè. Ká ní pé Nàìjíríà ní sí, ẹ̀yin méjèèjì, wọ́n máa hang yín papọ̀ ni.
Wọ́n lẹ̀pọ̀ nìyẹn.
Wọ́n sì máa hang yín gbẹ̀yìn, àfikẹ́ má wà Nàìjíríà. Olè ní. Ẹ̀dẹ̀ tí ń fẹ́ra yín, ẹ̀ ti lọ pàdé ara yín, tẹ̀ tí ń bára yín sùn, ló lè yé ṣe dùn mọ́ yín.
Ọ̀rọ̀ parí.
Wọ́n dẹ̀ ní ìwọ lọ́kọ sílé, wọ́n ló máa ń lu ọkọ ẹ̀ dànù dànù ni. Olè. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀?
Má ṣe.
Wọ́n tó ń pè Project, mo gbọ́ pé o ti ralé.
Ṣe àṣírí tú, àṣírí tú ooo, àṣírí tú. Black Lion ló ń rún mọ̀mọ́, àṣírí tú. Black Lion ló ń rún mọ́, àṣírí tú. Jẹ̀lílì ló ń rún, ló yẹ kó rí bẹ́ẹ̀. Àbẹ̀ní agbọ́n, àṣírí tú. Ọmọ Fúlàní méjì wá ń rún àwọn Yorùbá, àṣírí tú, àṣírí ti tú, àṣírí padà tú. Queen Bee, ta ló ń rún wọ̀? No, sister mi, ta ló ń rún wọ̀ nù wọn? Black Lion ló ń rún mọ̀mọ́, mọ̀mọ́ wà ní sense mọ́. Kó dáa o, wàláì.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo àkókò tí Ní.
According to the time.
Ẹ tó bá fẹ́ gbọ́ tí wọ́n lè gbọ́ tiwọn. Kò sọ àwọn tá a dúró lórí òmìnira Yorùbá 2022. Ẹ jẹ́ ká dúró ṣinṣin. Torí ìrìn àjò tó láàrin, orí òótọ́ la dẹ̀ wà. Orí òótọ́ òun la wà. Ọlọ́run dẹ̀ ló ń lead wa. Ọlọ́run náà ló ń overcome fún wa. Ọlọ́run náà ló wà pẹ̀lú wa. Ó dẹ̀ fún wa ní ọ̀nà káàkiri bá ṣe máa ṣe. Ló ń tọ́ wa, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí.
Ọlọ́run ni.
Gbogbo kan tá a dẹ̀ ti ṣe sófà, Ọlọ́run tẹ̀ ṣe ìyanu ara àmúgbà. Mi ò ní ìdá tí probe kankan fẹ́ anybody náà. Ṣé bọ́ọ̀lù òmìnira ni? Ìwọ náà lọ ṣe tiẹ̀ náà. Irọ́ ni, irọ́ ni. Lọ́bẹ̀rẹ̀ lọ tẹ̀ kọ́kọ́ wá kan ṣe bóyá àdúgbò ẹ̀kọ́ lọ tẹ̀ kọ́kọ́ ṣe kan náà. Kárí gbà ó lè mọ́ pa ìjàngbara lóòótọ́, lọ ṣe náà lọ́dọ̀ wò. Lọ́dọ̀ wò. Níwẹ̀ mọ́ gba Nàìjíríà tó láwọn kan ti kóra wọn sí platform mi, wọ́n á máa sàyàn, wọ́n á máa kì í. Ẹ sọ̀rọ̀ ayé dìdàkudà. Ọlọ́run ọba mi o. Mi ò ní ìdá tí prove anything for anybody. At all. Mo mọ ọ̀rìn tí mo rìn. Mo mọ nǹkan tí mo ń ṣe. Wáì tí wọ́n gan tá ẹ̀rọ ni wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n kí ló dé? Ó ṣe gbé tiẹ̀ síta káyé tiẹ̀ rí. Ó ṣe sọ síta káyé rí. Kò sí rọ́ ìdí ìbàjẹ́, ìdí ìwàkiwà. Ìtàn ara yín lẹ́ ń kọ sílẹ̀ o. Ẹ mọ̀ rárá. Ẹ tí mọ̀ tẹ̀ ń ṣe lé ó di ọ̀la.
Gbà tọjọ tí kìkì sí pa wọ́n pọ̀ nìyẹn o.
Tí ò pẹ́ rárá yìí. Irọ́ ni, irọ́ ni, ẹ kìíní kan ni o. Kò ní kọ́kọ́ ṣe pẹ̀lú Yorùbá nation. Kìíní kan ló ṣe, kìíní kan ló gbé, ibì kan ló ń gbé, ibì kan ló sùn sí, ibì kan ló jí sí. Èèyàn kan ló gbé lọ́wọ́ ẹ̀, èèyàn kan ló ta kìíní kan fún, èèyàn kan ló ra kìíní kan fún. Ayé ṣe gbogbo yìí ni.
Ayé ń ṣe ìyá ẹ wèrè.
Abẹ́ ìṣera yín.
Wèrè, ayé ń ṣe ẹ́.
Ẹ tiẹ̀ ní ìṣẹ́jú kan lórí ọ̀rọ̀ nǹkan tẹ ní ẹgbẹ́ dání. Ẹ dẹ̀ ti gbowó àìmọye lọ́wọ́ ọmọ Yorùbá lé lórí. Àìmọye tó fún yín lówó tó ń ṣoríṣiríṣi fún yín. Ẹ tiẹ̀ wọ láàyè lásán pé ogún àwọn ẹni ẹlẹ́ni tó ń fún yín lówó lọ́tún lọ́sì. Ipò ya kẹtì ẹ̀ torí yẹn kẹ́ ṣe Yorùbá nation, irọ́. Irọ́ ni.
Adelé dà? Adelé ti wọgbó lọ.
Òótọ́ la gbé dání.
Ee, òótọ́ ni.
Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
Òótọ́ ni.
Ọba finimọ̀nà ni.
Arẹ́njí.
Kò sí nǹkan tí mo sọ téèyàn lè verify.
Bẹ́ẹ̀ ni. Àti ìrádélé.
Ọ̀nà tọ́lọ́ dẹ̀ ni kí n gbà, kò tí ì sí ẹni tó gba ọ̀nà yẹn tẹ́lẹ̀. Kò sí ẹnikẹ́ni tó ní blueprint yẹn lọ́wọ́ tẹ́lẹ̀.
Blueprint, àwọn ọmọ ti lọ jẹ wà.
Ọlọ́run fúnra rẹ̀ ló dé. Tẹ́mi fúnra mi bá ní blueprint yẹn lọ́wọ́ tẹ́lẹ̀ ni màá ti lò ó. Ṣe declaration. Ẹ̀ ń declare fún orílẹ̀-èdè yín nìyẹn. Màá ti lò ó by 20 something years ago. Omi ò ní. Ó sọ fún mi, kò yé mi. Gbọ̀ngbà tó yá ń kọ́, ó dìde, ó yá. Ó ti di dandan kí ìran Yorùbá kó padà síbi tó ń dá wọn sí.
Àwọn ọmọ ti wà lẹ́wọ̀n lọ́yọ̀ State o. Àwọn ọmọ ti wà lẹ́wọ̀n o, àwọn declaration.
Tó pè nìyẹn. Tó ń bolẹ̀ ó ti gbé rọ́dá nínú yẹn. Gbogbo ọ̀rọ̀ tí mò ń gbà láti ìgbà tí mo ti wọnú movement yìí láti ìbẹ̀rẹ̀, kò sí ẹni tó nírú ẹ̀ tẹ́lẹ̀. Kò sí ẹni tó sọ ọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀ náà. Kò sí ẹni tó mọ̀ ń pa ẹ̀ tẹ́lẹ̀. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ lò mí láti máa ṣẹ̀ṣẹ̀ ṣí àwọn èèyàn létí, láti jẹ́ kó know the truth so that we will be set free. Ọlọ́run dẹ̀ ti set wa free tó láti mọ́tọ̀.
Ṣé ó clear?
Ó dẹ̀ ń fọ̀nà hàn wá, ìgbà báyìí ṣe báyìí, ìgbà báyìí ṣe báyìí. Ẹ̀yin nà nẹ́tìtì kan tẹ́ ìjà mọ̀ ọ̀pẹ wá sọ. Each time tẹ bá ṣe gbogbo nǹkan tẹ bá ṣe nípa ọ̀rọ̀ Yorùbá, irọ́ ni, irọ́ ni. Kí ni èwo lẹ́ ń gbé dání tó jò tọ́? Kí lẹ ṣe tó jò tọ́ lórí pé àti gba òmìnira?
A fẹ́ ṣe báyìí.
Ṣé kọ́
Dúpẹ́ jọ, àti blueprint àti yellow print àti concability print, ìbí kò fẹ́ béèrè ni. Àwọn ọmọ tí wọ́n lọ sí Ọ̀yọ́, àwọn ọmọ ní reclamation tí wọ́n kó ọmú àtẹ̀pọ̀n ẹni ẹlẹ́ni síta, àwọn ọ̀dọ́ wa, torí ọ̀dọ́ mo ṣe ń ṣiṣẹ́, torí ọ̀dọ́ mo ṣe ń ṣe everything.
Àwọn ọ̀dọ́ yẹn dà? Ṣó yẹ ẹ̀hún dúpẹ́. Àwọn ọ̀dọ́ yẹn dà? Wọ́n ti dèrò ẹ̀wọ̀n, wọ́n ti dẹni àhámọ́, yìí tó kú ni wọ́n ti kú. Ìwọ nu Ọlọ́run. Blueprint ooo.
Oríṣiríṣi nǹkan àrífín, ìdọ̀tí, ìwọ̀sí, òun náà lèèyàn máa rí lórí ìrìn àjò yìí. Kí la fẹ́ ṣe? A máa gbà bẹ́ẹ̀ náà ni.
Ọmọ yẹn lọ́sàn ti bínú o.
Ni mò ń sọ.
Ọmọ yẹn lọ́sàn kánú.
Ó ṣáà má ti parun. Kọ́ dẹ̀ má kú sínú ìyà.
$1 million.
Sínú ìyà tí Ọlọ́run ò fìyà jẹ wọ́n. Dáadáa lọ́lọ́run ṣe fún wọn.
$1 million.
Gbogbo nǹkan tí à ń ṣe lórí òótọ́ ni. Torí àwọn exercise right wa ni Ọlọ́run ló mú amọ̀nà yẹn. Àìmọye ń sìn káàkiri tó jẹ́ pé àwọn náà ń pé Yorùbá, Yorùbá, ẹ máa gbọ́ Yorùbá. Wọ́n recognize Yorùbá language. Wọ́n ṣe léyìí oníkálukú. Ó ti pariwo yẹn, gbogbo alájọ pa náà.
Blueprint.
Ṣe pé mi nìkan mo ṣe, àwa tọ́nà yàn, gbogbo alájọ pa. Náà pariwo káàkiri àgbáyé, recognize Yorùbá nation. Gbogbo àjọṣe náà tọ́nà rán.
Wàhálà àárí ẹ o, wàhálà ìtàlá àárí ẹ. Èmi irọ́ lèmi ò like àárí ẹ. A lọ, kí lórúkọ ẹ, United Nations, àárí ẹ. Rally, àṣẹ rally ní United Nations 2021, àṣẹ rally 2022, àṣẹ rally. Dúpẹ́, àárí ẹ. Wọ́n ṣe rally Nàìjíríà, àárí ẹ. Ṣùgbọ́n o tó yẹ kó bẹ̀ tó bá pé rọ́ ló ń pa wọ́n ní Sàká máa jẹ Sàká arrange arrange $1 million, $1 million, arrange $1 million, arrange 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 $1 million, arrange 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 ni wọ́n ló lè ní ẹ. Èmi kọ́ mo sọ ọ́, tún yẹ kó rí bẹ́ẹ̀ ló sọ ọ́. Ọlọ́run, mi ò like wàhálà. Wọ́n ṣe $1 million. Owó wa gbọ́, owó ti jẹ́ náà, owó $1 million ti wọ gbó sọ̀rọ̀.
Lọ́nà dẹ̀ máa wá ta fi tinú òtítọ́ ọkàn ṣe. Gbogbo alájọ ń ṣe each step, gbogbo alájọ ń ṣe.
Irọ́ ni àjọṣe, àrí ẹ.
The same thing náà ni ọ̀rọ̀ tó wọ̀ yìí.
Owó wa gbó.
Àìgbà mélòó àwọn téèyàn lè ní, èlò ní 1 million, $1 million.
$1 million gbèsè.
Mo bá bottle wine kan náà fáwọn tí mo mọ̀ dáadáa, bottle wine kan kò tí ì ká.
Wàhálà ìwèrè ní woman yìí. Ó ní $1 million kò tí ì ká ìgò wine ẹyọ kan ní ọ̀dọ̀ àwọn tó ń mọ̀. Wàhálà onírọ́ ni ẹ́. $1 million kò ká ìgò bottle ìgò wine ẹyọ kan fáwọn tó mọ̀. Now you are telling àwọn poor people láti dá $2 kó lè pé $1 million. Sàkámàjẹ tó fi tan àwọn èèyàn nìyẹn tó yẹ believe pé o mọ̀yàn. Ẹ máa ṣọ́ra yín tí ẹ bá ti lẹ́nu fún yín jù. Ah, mo mọ Dangote, mo mọ Bill Gates, mo mọ kíní kan, ẹ máa mọ̀ pé ó nírọ́, ó fẹ́ gbà yín ni. Ok, àwọn kan kò tó bottle wine nìkan bá wa sọ fún àwọn yẹn. Yes, ó tó máa fi ra bottle wine nìkan ní kó fún ẹ ní $1 million yẹn, kó dẹ̀ fi kọ́ ọmọ Yorùbá kò lóko ẹrú. Tó bá yẹ pò tọ́ ló ń sọ aláì wúwáì, Ọlọ́run máa bẹ́ẹ̀ ṣe o. Àwọn sàkáyè wọn máa dáwó nìṣó sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, kò tí ì ká.
$1 million.
Tẹ́lẹ̀ omi mú dání tó ń lò kò ká.
1 million pen, $1 million pen.
So kí wá ní bàbàrà?
Aláìwọ gbé.
Ọlọ́run ò ní kí n gba ọ̀nà yẹn.
Ee, ó máa ṣe o, ajé o.
Mi ò fẹ́ nǹkan tó jẹ́ pé a máa lọ ní èèyàn kan, èèyàn kan máa tún sọ̀yàn yẹn di another small god.
Irọ́ rèé.
Ọlọ́run ní nǹkan tó ń fẹ́ ni nǹkan tí mò ń gbàdúrà fún all the time. Nàìjíríà ni mò ń gbàdúrà fún. Ọlọ́run ló padà sí wọn ẹ̀. Òun ò síbi tẹ́ ń gbàdúrà sí. Òun kọ́ lòun kó jọ, àníyàn kan fi kó jọ ò dáa.
Ẹ wo rá o, àgbẹ̀.
Kankan náà. Tó bá jẹ́ kan, tó bá fẹ́ pé kó jẹ́ kankan náà ni. Bí ìgbà tí wọ́n bá ń sọ pé ẹ wọ́n ní ẹnu wọn kò, ẹnu wa pọ̀ ní Yorùbá kò, àwa tá à ń rìnrìn yìí tá mọ̀. Àwa tá a lórí òmìnira Yorùbá 2020, ẹnu wa kò dáadáa. Ìgbà tí mo sọ fún Ṣẹ̀rùbà wọn, wọ́n ní ó kàn nǹkan tó bá sọ́kàn òun ní pé àwọn náà ń bọ̀ fẹ́ kí ẹnu kò.
Ṣẹ̀rù bá wọn já wọn láyà.
Àwọn ẹ̀dá ń bí òdòdó táwọn gbàgbọ́. Bọ́lọ̀ ní kéde wọn dàrú. So à á lè lo agbára tó fún wa yẹn, the right to choose. Ẹnu bá kò, à ní lè lo agbára right to choose mọ́.
Olórí ibú ló.
Àtìgbà tó dẹ̀ ti dẹ́dà ló ti ṣe right to choose yẹn. Àtìgbà Ádámà ní.
Ee, ó máa ṣe o.
So a ní láti lè ní ability láti lo Right yẹn. Ó dẹ̀ fún oníkálukú léde, ó ṣe gbẹ̀rún, ó mú òpin káàkiri káàkiri ẹ̀hẹ́n. So àwọn tá a bá dúró lórí tí mission bá jẹ́ nǹkan kan náà, ideology, idea, vision, goal, whatever it is, tó bá jẹ́ nǹkan kan náà, inú wa máa kù náà because ó bá máa fẹ́ sọ pé kí nǹkan yẹn kó yọrí sí rere.
Mission. Mission.
Ṣé bóun náà pè ní team níbi iṣẹ́ ní anywhere? So gbogbo wa àjọ ṣe jẹ́ pàjọ máa Pé ó máa yọrí sí rere.
Èbó pọ̀.
Ṣé bóun náà ni àwọn tó ń ṣe fundraising yìí, ṣe bí team ni?
Eléèbó òfò.
Oníkálukú mọ expertise ẹ̀ wá, wọ́n join ẹ̀ pọ̀, wọ́n join ẹ̀ pọ̀. And according to gbàtẹ́ pé wọ́n fi ọkàn òtítọ́ ṣe é, àwọn tó dúró lórí òtítọ́ lórí ọ̀rọ̀ Yorùbá nation nínú media, wọ́n improve, wọ́n better, wọ́n better, wọ́n better ara wọn.
Àwọn better jù wá lọ.
Wọn ò lè lọ, wọn ò lè lọ sínú gbàgbé.
Bàtàwọ̀ ò jalè.
Láíláí.
Bẹ́ẹ̀ ni.
Ọgbà wọn ní oríṣiríṣi ráàsì, definitely. Àwọn fẹ́ kí ni anybody fẹ́ ṣe pẹ̀lú ráàsì? Ó máa lọ sínú gbàgbé. Ìgbà tó lè jó náà ló ń jó tó bá ti bí rísìn ìgbà tí gbogbo ń pariwo òṣèlú, ṣe bó ṣèlú tí ó ti ṣe nǹkan tó ní ṣó ti lò wọ́n tán, ṣá lè súnmọ́ wọn mọ́ ni. Sure, òṣèlú ti sọ á dẹ̀ sọ wọn kó o ti sanwó ẹ̀ náà, kí náà wá láyìíká ṣùgbọ́n ò sanwó ẹ̀ fún wọn ẹ̀ ló bá tán.
Ìjọ wo ládélé máa dé? Adélé la fẹ́.
Tó jẹ́ Everlasting, tó jẹ́ pé ó máa níyì títí láì pẹ́ àwọn tó túnbọ̀ wá tún máa ṣì máa gbàdúrà fún yàn, wọ́n máa níyì. Irọ́.
Adélé dà? Adélé.
Orí òtítọ́ la dúró lé lórí o.
Adélé là ń bèrè.
Rárá.
Adélé dà?
Dáadáa láì ṣe àbòsí rárá. Ó nígbà tó lọ́n gbé mi wọnú ìrìn àjò yìí, ó gbé tuntun wọlé.
Ó ní sàkàlà máa ń jà.
Fúnra ẹ̀dá ló ṣe. Ó lè jẹ́ nǹkan tó jẹ́ ìmọ̀ sí gbogbo anybody.
Ó ní jìjì. Ó parọ́ kú.
Ó lè má jọ àwọn kan lójú torí wọn ò mọ̀ túmọ̀ ẹ̀, wọn ò lè process ẹ̀, kò yé wọn. Àìmọye tí ò yé. And a lot of this media tó ń pera àwọn media, Yorùbá media, kò yé wọn. Wọn ò lè process ẹ̀. Kì í ṣe nǹkan tó easy.
Ó mà Ó mà ṣe o.
Ọlọ́run ló jẹ́ kó dà ẹ́ kó easy. Ìrìn àjò tó lé ní. Ìrìn àjò tó lé gidi. À, ẹ wo àwọn tá à ń bá fa yìí. Ọlọ́run ló ṣe, òun ló ṣe fúnra rẹ̀.
Ọlọ́run yìí ni, Ọlọ́run ni.
Ó wà ó sọ ṣe kéré débi pé o ní láti lè process ẹ̀. For instance, ẹ jẹ́ fún ilé example kan.
Ó yá, à ń gbọ́.
Àwọn kan máa ní báwo ṣe ń sọ, United Nations ló máa ń declare àwọn, United Nations ló máa ń sọ kinní kan. Àwọn kan mo dẹ̀ máa ń tẹnu mọ́ pé irọ́ sẹ̀ ó ń ṣe nínú bùkátà, ó ń ṣe responsibility, ó ń ṣe ní roles of United Nations láti declare ní ìlú. Àwọn náà máa kọ lẹ́tà fún wọn ni wọ́n máa ṣe. Kí ló dé? Ọ̀nà tá à ń gbà kọ́ yẹn.
Ó parọ́ kú.
Clearly, mo ní ìgbà táwa máa approach United Nations, a sọ fún wọn pé ìṣòro kan la ní, ìṣòro àbá wọn sọ yẹn kò kàn wọn. Oníkálukú ló wọn bó ṣe máa solve problem rẹ̀. Tiwa ní pé a fẹ́ join ẹgbẹ́ as a nation. Ẹ̀kọ́ tá a fẹ́ ṣe nìyẹn. A dẹ̀ júwe ara wa, aṣọ ibi tá a ti ń bọ̀, aṣọ ibi tá a ti dé, aṣọ ibi tá a fẹ́ lọ pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Ìyẹn yàtọ̀ ṣe bí ẹni tó fẹ́ di member. Kí ló fẹ́ sọ ju pé ẹ lọ kó document tó kù wá, ẹ lọ kó nǹkan tó kù wá tẹ́ máa fi sọ pé òkè ká fi consider yín láti join ẹgbẹ́.
Ṣé kò rí?
Wàláì, dúpẹ́, ó parọ́ kú. Ó pa ìyá ńlá ya igi lárí tí ṣègè manisi sẹkẹlẹmẹsọn bẹmbẹlẹmẹsọn. Irọ́ ó pa láyé ẹ̀. I, Yorùbáwùyí, I am a living witness. Mi ò mọ̀ bóyá àwọn tó ń wò mí tó ń jẹ́ living witness wà níbí bí. Ó sọ fún wa pé United Nations, Buhari máa wá declare Yorùbá nation. Àwa náà agbẹ́rù wọ̀, asáré gbẹngbẹngbẹngbẹngbẹngbẹ, ó di United Nations. A lọ ná igi mú kalẹ̀ sí United Nations, a lọ bí iṣẹ́. Last last, e don cash na everybody go chop breakfast. Ibẹ̀ láti ṣááyò. Àwa United Nations látàárọ̀ ṣùlẹ̀ fún many days, 2 weeks. Chinchin, I was there. Iwájú Buhari báyìí la dúró sí. Èmi, Evangelist Ige, Ológun Lolúwa, ẹ̀wọ̀n ọmọọba Adéjọkẹ́ and co. We were many there tá a fi ṣe wálẹ̀. Ọ̀rẹ́ Almoruf tẹ̀ tún travel down, àtàwọn ìmọ̀ yìí míì tó tún travel down too. Kọ́ bọ̀ nínú speech Buhari àgbọ́ Why ló kéré jù àgbọ̀n bẹ̀. Now you are now denying it. Ipe fẹ́ pé United Nations tó lọ, ẹgbẹ́ ló lọ sọ fún wa pé a fẹ́ join ẹgbẹ́ as a nation. Forgot pé àwọn bàbá Akíntóyè wọ́n ti lọ síbẹ̀. Àwa ní 45th UNPO. Ṣá Dúpẹ́, o ti gbá wa o, aláàrò gbá wa. Ọlọ́run ògún mọ̀ pé ògún alájẹ́ mọ̀ pé ó gbá wa, ó gbá wa, àwa gan mọ̀ pé ó gbá wa. Ah, now you are asking for $1 million. Okay, ó ti ní $1 million ò tó wọ́ ọtí táwọn tó ń mọ̀ ọ́n mu. Ẹ ètè múra kẹ́dá $1 million sí o. Dúpẹ́ gbá èmi náà, ó dẹ̀ tún ti gbá àwọn kan true. Ṣe yẹ kó rí bẹ́ẹ̀ náà? Wọ́n pè ṣe yẹ kó rí bẹ́ẹ̀ èèlè.
Bẹ́ẹ̀ olè Jẹ̀lílì olè, ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Olè Jẹ̀lílì olè, olè ní.
A ti gbọ́ ní sùúrù. Rídìm tó wà táǹsì nìyẹn. Ẹ bá mi wẹ́n tó bá mi lùlù sí. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Olè Jẹ̀lílì olè, ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Olè Jẹ̀lílì olè, olè ní gbogbo yín. Rídìm tó wà táǹsì nìyẹn. Ẹ bá wà àwọn ẹ̀kọ́ bá wa lùlù sí. Sọ̀rọ̀, Dúpẹ́.
But wọn ò lè process ẹ̀. Àìrọ́ ni wọn ní kíní kan, wọn ọ̀tọ̀ ní ọdún gbogbo ìgbàládẹ ń ṣàlàyé.
UNPO tí wọ́n lọ ń kọ́. Ah, ó ti sú mi.
Right lélẹ́yìí, ó ní àwọn nǹkan tá a máa ṣe, ìgbésẹ̀ tó yẹ pé àwa la ní láti ṣe. Wọn ò lè declare fún wa, wọn ò lè bá wa lo right yẹn ní kẹ́ni kò lè bá wa lo right yẹn. Ẹ wọn kò lè sọ pé ó yá, ẹ̀hẹ́n, ẹ gba right yẹn gbà. No, àwa la mọ̀ pa ní. Ó dẹ̀ ti wà ascribe to us. Àṣebí pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run ṣe bọ́ bá pàdé l'ECOWAS court, ṣe bọ́ bá pàdé, wọ́n bá pàdé. So gbogbo everywhere náà dẹ̀ ni wọ́n ti ń bá pàdé sí.
Dúpẹ́, ECOWAS ti bo, ECOWAS bo wọ́n ti bá blueprint ẹ pàdé tí kò sí pépà ẹyọ kan, kò sí newspaper ẹyọ kan tó gbé, kódà kò sí radio station tó gbé. Àwọn ọmọ ẹlọ́rọ̀ ajákàlù amúlùdùn ọ̀nà dagìbò wọn, kò síbi kankan tó wá gbé. Aláì ẹ lè bà tèèyàn jẹ́ pẹ̀lú rọ́, ẹ lè fi rọ́ bà tèèyàn jẹ́. Ah! ECOWAS gbé, wọ́n ti rí wọ́n bá pàdé l'ECOWAS. Àwọn àtàdé wà níbí bíi àgbọ́ mi mọ̀ bí ẹ̀yin gbọ́ o. Ẹ bá mi kọ́ síbẹ̀, ẹ bá mi kọ́ síbẹ̀ tó kẹ́ bá gbọ́, ẹ bá mi kọ́ síbẹ̀ pé ẹ ti bá pàdé l'ECOWAS. Blueprint, saglamation, reglamation, pempemation, singlimation, bí tó ti sàn dé, wọ́n ló ti sàn dé ECOWAS. Èmi ò gbọ́, bóyá ẹ̀yin lè gbọ́. Dúpẹ́ dúpẹ́, D DUPE rẹ English yẹ gan. Ẹ jọ, ẹ bá mi kọ DUPE, kí ló mìíní ní English? DUPE àgàtà bá tún wá fi D sí lẹ́yìn. Ah, wàláì yóò lọ school, bá ń kọ́ síbẹ̀.
Àwọn tó lọ ṣe registration tó ń lo Yorùbá Nation, wọ́n get it successfully now. Yorùbá Nation is already, ó ti dúró.
Ẹ gbà mí. Abẹ́ ìwòrán.
Sovereignty ẹ̀ ló kù ká lò, which is ká ṣe ìjọba tiwa. So kò ń ṣe pé bóyá ẹ kíní kan, àwọn nǹkan tá a ní ìdásí ni pé ká gbéra wa síta gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí wọ́n ti fi wá pamọ́ síbi kan tẹ́ pé wọ́n tẹ̀ ti fẹ́ kí lose identity, ọ̀tẹ̀ fẹ́ kéèyàn mọ̀ ẹ́ pé Yorùbá kan wà bí kan mọ́.
Woman yìí parọ́.
Ìyanu Ọlọ́run ṣe ìyanu ẹ̀gbin síta. Then láti mọ kí tiẹ̀ ní ọ̀nà tá a fẹ́ gbà pé lára ṣe fẹ́ ṣe, Ọlọ́run dẹ̀ fi hàn wá.
Ah.
So láti lè hold on sí right wa, right wa ni now.
Ó ń parọ́.
Ok, báwo la ṣe fẹ́ lò ó tàn? So kí wàá ló di àìrọ́ ni irọ́? Ṣé irọ́ ni pé à ń ṣe Yorùbá ni?
Wọ́n ní sàkámà jẹ́ ènìyàn.
Ṣé irọ́ ni pé à kì í ṣe Yorùbá?
Irọ́ kọ́, Yorùbá ni wá.
Right, gbogbo right wọ̀nyí ni.
A ní right.
Right wa ni ìbọn náà ti
Àwa náà mọ̀.
A dẹ̀ ti tọ̀ ọ́. Bọ̀tẹ̀ yìí tẹ̀ mọ ọkọ̀ pa ẹ̀ tẹ̀ mọ bó ṣe jẹ́ amagbára ló pa ẹ pépà kan, lọ mú document kan, lọ mú pépà kan. Ó ṣe generate document tiẹ̀. Àjẹmọ́ Yorùbá kọ́ ni ẹnì. Kí ló ṣe é tó generate document?
Àwa ò ní àní arrange document ni.
Yes, o lè irú ọ̀rọ̀ declaration sí. I enclose gbogbo ọmọ Yorùbá sí declaration. Ọmọ Yorùbá ni o tó ń ṣe tó dúró fún Yorùbá Nation. Tó jẹ́ pé ọ̀nà kan àbí kejì òun náà ti ṣe nípa ọ̀rọ̀ Yorùbá Nation.
Ọláìwúmà yóò lè change.
Owó T-shirt, òde fìlà, òmú flag, òlọ meeting, òlọ Zoom, òlọ Zoom, gbogbo oríṣiríṣi yẹn àkọ́kọ́. Oníkàkùn fi ń bèrè pé tó fi ń sọ ẹ̀dùn ọkàn yìí pé àìrọ̀ Yorùbá nation la fẹ́.
Àmú flag.
Gbogbo each action yẹn Declaration ni.
Àti gba Yorùbá nation.
Ẹ lọ wá tún ẹ tó pọlọ ẹ bá lè process ẹ. Each time tẹ bá ń kọ anthem, ẹ ń declare.
Wàláì.
But láti make it wípé documented fàgbáyé láti rí pé ẹ̀hẹ́n, eré kọ́mọ́ o, gbogbo ìta nǹkan tá àwọn iṣẹ́ tá à ń dé fìlà, tá à ń dé fìlà, tá à ń pariwo kiri yẹn kì í ṣe Nísìnyí ó ti dòótọ́.
Wàláì, wèrè ni wíwá ìwèrè. Hey!
Torí a fẹ́ bẹ̀rẹ̀ ìjọba tiwa, a fẹ́ padà sí orísun wa. Òun ni ti declaration. Wọn ṣe lẹ́ẹ̀mejì, ó ti wà dated, ó ti wà documented.
Hey.
Gbàtọ́nà dẹ̀ máa ṣoore fún àwa ti Yorùbá, a ṣe kán tó di ìbò Nàìjíríà. So láti ìgbà tó ti ṣe amalgamation, tó ti ṣe independence, kò tí ì sí any document ní anywhere láti sọ pé ìkan nínú àwọn orílẹ̀-èdè tó papọ̀ tó ń jẹ́ Nàìjíríà lóun lọ. Kò sí, kò sí. Oníkálukú.
Woman yìí ó ń pa ṣégè nínú rọ. Wọ́n ti declamation. Àwọn tó lọ register ní ECOWAS, ọwọ́ kan ni wọ́n ṣe Yorùbá, wọ́n fi Yorùbá register, wọ́n dẹ̀ wọlé. Abẹ́ ẹ̀ráyé títúpẹ́ mọ̀síù láì ṣógun láyé ni mọ̀síù parọ́ fún wa. Ókè o, a ti declare Yorùbá nation o, ó ti wà dated o, ó ti wà documented o, according to the time bó ṣe sọ. Then what is the $1 million for? Ṣé a fẹ́ fi $1 million ra Yorùbá nation ni? No, ṣé a fẹ́ ra Yorùbá nation ni, àbí ká fẹ́ fi $1 million ṣe? Ẹni káwọn èèyàn dá $1 million now, ẹni jẹ̀lílà tí ó yẹ kó bẹ̀ẹ̀ tí kówó jẹ. Ṣé wọ́n yẹ tó máa wá bẹ̀rẹ̀ sí ní dá another $1 million ní, àbí wọ́n máa kàn? Mo kàn fẹ́ béèrè nítorí mi ò ní dá ìgbà tẹ́mi ò gọ̀bí tàwọn tẹ́ni tó ń tẹ̀lé yín, tẹ́mi ò súpọ̀, tí mi ò fọ́fun gbé mu, tí mi ò sùn lémù, tí mi yálé kọ́lá wọlé. Why? How do you expect me to pay that ruka, láti san ruka, that kind of money? So you expect me to pay that kind of money? Ẹ̀yin lè san, ẹ̀yin tẹ́ ń wò mí yẹ lè san. Ẹ bẹ̀rẹ̀ sí ní contribute contribution. After your contribution, they will come and tell ṣé yẹ kó rí bẹ́ẹ̀ ó lè jẹ̀lílì ó lè ṣé yẹ kó rí bẹ́ẹ̀ tí wọ́n ń pariwo pé she is the queen of the media. Ó ní olóòótọ́ tó tú àṣírí Sunday Kútọ̀nù àti Akíntólè. Now that same tó yẹ kó rí bẹ́ẹ̀ ló ti ṣe tó yẹ kó rí bẹ́ẹ̀ ó lè ìjà tẹ́ ń jà yìí nísìn arrange ni gbogbo ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sọ pé òun fún yín ní 3 months, 3 months. After 3 months, gbọ́dọ̀ tún fún yín 6 months. Tí ẹni àdédé bá jáde, olóhùn agbègbè péjì ń wálẹ̀. Ọlọ́run ò ní pa yín, Ọlọ́run ò ní pa mí, Ọlọ́run ò ní pa gbogbo wa. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, ìbànújẹ́ ò ní kọlu lé yín, kò ní kọlu lé tèmi náà. Ẹnu tiwa náà, àwọn wa tó lọ́pọ̀ yìí tó lẹ̀ mọ́lẹ̀ yìí, wàláì tàláì, á jí sókè, a máa fi sọ̀rọ̀. Àyà ẹ máa gbọ́, 3 months àti 6 months ó ti fẹ́ẹ̀ pé à ń retí. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Láti sí ní 3 months, má dákẹ́ o, bẹ̀rẹ̀ sí ní tú àṣírí wọn, tú àṣírí wọn fún wa. Káwá wo bí wọ́n mẹ́ẹ̀ máa gba 1 million lọ́wọ́ àwọn ṣòṣó, àwọn nànà mú. Now you say 1 million. Ṣẹ́rí the same way tó máa bèrè owó lọ́wọ́ àti fún yín pé 1 million tí ò tó wo wine. So láwọn tí ò tó tó ń fi $1 million ra wine. Bill Gates, Bill Gates, Dangote gan kò gbọdọ̀ fi $1 million ra wine lẹ́ẹ̀kan. Ó ní $1 million kò tó ìgò ọtí, ìgò wine táwọn kan mu tóun mọ̀. $1 million láì ṣe ₦1 million. Ojú yẹn á bó. Ẹ̀yin tẹ̀tẹ̀lé onítìrì, ojú yẹn á bó. Ọlọ́run ògún ògún alájẹ ń gbọ́. Ojú yín á bó, ẹnu yín á ṣí, ìmínú yín á padà wọ kómà ni. Tó gbogbo owó táwọn ọmọ yín fún yín lówó oúnjẹ, àwọn ẹ̀yin yẹn girama yẹn, ẹ bẹ̀rẹ̀ sí ní ìdálẹ̀. Wọ́n ti rent àlímọ̀ o. Àǹtí àlímọ̀ ló máa gbowó lọ́wọ́ yín nísìn. Àǹtí àlímọ̀, àǹtí àlímọ̀, àǹtí àlímọ̀, àǹtí àlímọ̀ ló máa gbowó lọ́wọ́ yín sìn. Wọ́n ti sack, ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ti rent ẹlòmíì fún yín.
Tó máa gba owó lọ́wọ́ yín. Ẹ ṣáà máa sanwó lọ ń tí yín jàre. Máa sanwó lọ.
Ìjọba Adélé Èkó, ìjọba Adélé Èkó, ìjọba Adélé Èkó. Mo kí ẹ̀yin ìyá wa, mo kí ẹ̀yin bàbá wa.
Àwa náà kí ẹ jàre.
Mo dẹ̀ kí ẹ̀yin tí àjọ jẹ́ akẹgbẹ́ o.
Àwa náà kí ẹ, ọmọlúwàbí.
A kú iṣẹ́ ilẹ̀ Yorùbá, a kú kó lè dáa, a kú iṣẹ́ ìlú, a kú ìfọmọnìyàn ṣe. Mo dẹ̀ kí wa, mo kí wa gidi ni pé a kú sùúrù, ṣùgbọ́n sùúrù tó lọ́jọ́ ni sùúrù wa o.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe sùúrù ayérayé.
Bẹ́ẹ̀ ni.
Sùúrù tó lọ́jọ́ ni. Mo fẹ́ pe àkíyèsí àwa ọ̀pọ̀lọpọ̀
À ń gbọ́.
tí a jọ wà lórí ìjàngbara òmìnira ilẹ̀ Yorùbá yìí, tí a jọ ń retí àwọn adelé wa, tí a jọ ń pòǹgbẹ wọn láti gbé wọn wọlé kí ìjọba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kó lè bẹ̀rẹ̀.
twenty twenty two Adélé. Adélé. Adélé kún Adéta ni àwọn wèrè.
Kí eku lè máa ké bí eku, kí ẹyẹ lè máa ké bí ẹyẹ, kí àwa ọmọ ènìyàn kí a lè máa fọhùn bí ọmọ ènìyàn.
Ó mà ṣe o.
Mo á fẹ́ pe àkíyèsí gbogbo wa pátápátá, lọ́kùnrin àti lóbìnrin, ẹ̀yin ìyá wa àti ẹ̀yin bàbá wa.
Àwọn wèrè.
Mo fẹ́ kí ẹ mọ̀ wípé fundamental human rights, ẹ̀tọ́ ọmọnìyàn, ẹ̀tọ́ yín, òun lẹ̀ ń jà fún ọ. Ẹ jà fún ẹ̀tọ́ Onítìrí, ẹ dẹ̀ jà fún ẹ̀tọ́ ẹnìkọ̀ọ̀kan nínú àwọn tí wọ́n ń ṣe media, tí wọ́n ń fẹnu wọn sọ oríṣiríṣi yẹn.
Àwọn tó wà lẹ́wọ̀n ńkọ́?
Ẹ̀tọ́ ọmọnìyàn, fundamental human right, ẹ̀tọ́ yín gẹ́gẹ́ bí ọmọnìyàn, òun ni ẹ̀ ń jà fún ọ. Ẹ̀tọ́ wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọmọ tí orí ṣàdá, òun ni à ń jà fún ọ. A jà fún ẹ̀tọ́ social media kankan o, a jà fún ẹ̀tọ́ ẹnikẹ́ni ẹnikẹ́ni. Ẹ̀tọ́ títí wa fúnra gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, òun là ń jà fún ọ.
Aláwọn tó wà lẹ́wọ̀n ńkọ́ là ń béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹnikẹ́ni tó bá wá ń torí pé àwọn kan ń sọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ àfàǹṣá, ọ̀rọ̀ kòbákùngbé, Kò ń ṣe nǹkan tó le o.
Ṣé kò gbọ́ ni? Ṣé ò gbọ́n tí mò ń sọ ni?
Ibikíbi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ kò bá kùn gbé, ẹ jẹ́ ká fi bẹ́ẹ̀ lẹ̀.
Aláwọn tó wà lámúlùdùn ńkọ́?
Ẹnikẹ́ni tó bá ti ń sọ̀rọ̀ kò bá kùn gbé, ayé sudah buang aduh. Ẹnikẹ́ni tó bá ti ń sọ̀rọ̀ kò bá kùn gbé, ẹ jẹ́ kí a ṣe kí ni, ẹ jẹ́ kí a fi orí platform ẹ̀ lẹ̀. Kò ń ṣe nǹkan tó ń ṣe tipátipá o. Nǹkan tá à ń jà sí yìí, ẹ̀tọ́ ọmọnìyàn, ẹ̀tọ́ ọmọnìyàn ni, fundamental human right wa ni.
Ẹ bá mi bí pé àwọn tó wà lẹ́wọ̀n ńkọ́?
Ẹnikẹ́ni ò dẹ̀ lè bà á jẹ́. Kókó inú ọ̀rọ̀ mi gan nìyẹn o.
Oh.
Kò sí ẹ̀dá alààyè kan tó lè bà á jẹ́ o.
Ó ti ń sọ̀rọ̀ jù.
Kò sí ẹ̀dá alààyè kan tó lè bà fundamental human right ẹnikẹ́ni jẹ́.
Mi ò like ẹjọ́ báyìí.
As long tí ẹ bá ti dúró sórí ẹsẹ̀ wa pé òmìnira ilẹ̀ Yorùbá yìí, ó ti di dandan, ó ti di gbígbà.
Àwọn tí wọ́n kó lámúlùdùn là ń béèrè lọ́wọ́ ẹ̀.
Ó ti di dandan pé ká gbà á. Kò sí ẹnikẹ́ni tó máa ṣe kíni, tó máa yẹ̀ wá lọ́wọ́ wò, àbí tó máa ṣí wa lọ́wọ́ kúrò níbẹ̀, àbí tó máa ṣí wa nídìí kúrò níbẹ̀.
Wèrè leléyìí o.
Fundamental human right, ẹ̀tọ́ ọmọnìyàn, ẹ̀tọ́ tèmi, ẹ̀tọ́ tiẹ̀.
Bọ́dà Saibu, bọ́dà fundamental human rights, ọ̀rọ̀ tí mò ń bí ẹni kò fún mi lésì. Bọ́dà fundamental human rights, ẹ̀tọ́ tiẹ̀, ẹ̀tọ́ tèmi. Àwọn tẹ́ ẹ ń lọ sí amúlùdùn, tẹ́ ẹ sọ fún pé fundamental human rights ni wọ́n. Yes, self determination is a fundamental human right, but àwọn tó pé ẹ ti wà documented, ẹ ti gba ilẹ̀ yín, yet ẹni káwọn ọlọ́mọ jáde, wọ́n lọ gba fundamental human rights wọn. Ẹ ti gba ilẹ̀ yín, ẹ ti back ẹ up, conglomeration, bambalamation, blue print, yellow print, concability print. Where is the concability print láti gba ọmọ ọlọ́mọ sílẹ̀? Wọ́n ní wọ́n ti ń kú díẹ̀díẹ̀ o sínú ẹ̀wọ̀n tó kó wọn lọ. Wọ́n ti kó àwọn lọ sí remand. Ẹ mọ remand Nàìjíríà, wàláì tàláì, ní Nàìjíríà, ní ọgbà ẹ̀wọ̀n Nàìjíríà, ẹlòmíì ti wà ń bẹ̀ for the past 10 years, remand ní Nàìjíríà. Ẹlòmíì wà ń bẹ̀ for the past 20 years tí wọ́n ti gbé wọn dé court. Wọ́n gbé àwọn míì dé court báyìí, wọn ò dájọ́ wọn kàn remand ní Nàìjíríà. Mi ìsọ̀lú òyìnbó, wọn kàn dà wọ́n síbẹ̀ ni. Tó bá wọn Ọlọ́run, tó kí bá fẹ́ yọ wọ́n, tó bá rántí wọn, tàbí tí Tinubu bá wò pé tó pòun jẹ́ Yorùbá, kó fi àánú wò wọ́n yẹ tí Tinubu bá ráyè o, because ah, ẹjọ́ tó wà níwájú ìjọba ó kọjá ẹjọ́ pàpà tọ̀ sí pàpà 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 tọ̀ sí bẹ́ẹ̀. Ṣé tó wà níwájú Tinubu gan ó kọjá ẹjọ́ pàpà tọ̀ síbẹ̀. Tọ́lọ́run bá ní kí Tinubu kó gbọ́ Àbí kó ráyè, tàbí tó pé Ọlọ́run bá ní kí wọ́n rí àánú gbà. Àgbà àánú mo rí gbà, adé orí ọ̀kín. Tọ́lọ́run bá ní kí wọ́n rí àánú gbà, tí wọ́n bá rí àánú gbà, sọ pé ó ti lọ, sọ pé ó ti lọ. Fundamental human rights, wèrè tó ń sọ̀rọ̀ yẹn ní kó bọ́tà, ó lọ reclamation. Before anybody will tell you go outside, go and reclamation, sanclamation, pampamation, ṣe bí wọ́n ní document wà, wọ́n ní blueprint wà, yellow print, white print, credibility print wà. Wọ́n ò lè fi gbà wọ́n kalẹ̀. Even lawyer, wọn ò gba lọ́yà fún wọn. Ẹ tẹ̀yẹ ká sí ẹ̀rẹ́rìn díẹ̀. Tó bá tẹ̀ máa gba lọ́yà fún wọn, lọ́yà gbóná máa gbà. Tó máa gba lọ́yà fún wọn, lọ́yà àlúwo náà máa gbà. Ẹ jẹ́ kí n rí ní comment section. Tí wọ́n bá máa gba lọ́yà fún wọn, ṣé lọ́yà Nàìjíríà náà máa tún gbà fún wọn to fight against Nigeria government, àbí lọ́yà Onítìrí Nation? Eléyìí tó ń sọ pé lọ́dà pé ń sọ èdè kan lábẹ́ yẹn, èdè ìlú wo ló ń sọ tá àti ẹ̀ gbọ́? Ìlú òyìnbó ló wà o tó jókòó sí. If anybody is telling you pé blueprint wà, ẹni kò lead, ẹni kò lead. Ìgbòho lead rally káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ẹni káwọn náà wá lead. Fundamental human rights wa ni, ẹ̀tọ́ wa ni. Wọ́n fẹ́ kẹ́yìn lọ forí dákú. Ó ti lọ pé ìwà yẹn bí ó ti sanwó fọ́ọ̀mù fún governor ìlú ẹ̀, àbí senator ìlú ẹ̀, àbí House of Representatives. Wọ́n ń fund ẹ̀yìn pẹ̀lú owó láti gbẹ̀mí yín. Èmi ò ní ẹ máa lọ o. Ẹ yé ṣe declaration kan lábẹ́ àwọn tí wọ́n ń jíjà yín yẹn. Ẹni kan yé sọ̀rọ̀ sínú platform nìkan. Tell them to come to Nigeria and lead the protest. And if they are not protesting, they say you want to acclamation, bambulamation, pemplemation, let them go and occupation. Ìyá yín ti sọ nísìnyí o, ó lóun ò sọ fún yín pé ẹni tó bá ṣe ìwùjọ yìí, ẹ jẹ́ ìwò láti bẹ̀rẹ̀. Dúpẹ́ ti sọ̀rọ̀ o, ó lóun ò sọ pé ẹ ti gbalẹ̀ yín o. Ó lóun sọ pé United Nations máa fún wa. Dúpẹ́ ò ní gbádùn. Tí mo wà lára àwọn living witness, tí mo wà lára àwọn tó lọ sí United Nations, tó sọ fún wa pé Buhari bọ̀ wá declare wa. Wọ́n sọ fún wa pé irọ́ ló ń pa, ṣùgbọ́n a ní àá èyí lẹ ní irọ́ ló ń pa, ẹ jẹ́ ká lọ wò bóyá irọ́ ni, bóyá òótọ́ ni. Àwa fojú wa débẹ̀ láti confirm confirma. Buhari aláì iwájú èlèmi àti ẹ̀hún Evangelist Ige ládúró sí, àtológun lólúwa àti ìyá mi lè di bí ọmọọba Adéjọkẹ́, ọmọ Adéjọkẹ́ mo fẹ́ pè, àtàwọn ìmọ̀ ìyá kan tẹ̀ tó jáàbù olóyún náà wá, àwọn arúgbó wá. Buhari aláì kò tiẹ̀ rí wa, aláì alájẹ ń gbọ́ náà. Ó ti tún yẹnu padà ń sìn. Dúpẹ́ tún ti yẹnu padà, ó tún sọ pé òun ò sọ bẹ́ẹ̀ fún wa mọ́, ó tún ti change mouth. Ah ah, aláì mo rí Dúpẹ́, mo fọ́ Dúpẹ́, wàláì mo rí ẹ mo já, mo rí ẹ mo ya. Irọ́ yìí pọ̀. I am a living witness. I am one of the people tó lọ sí. Ah, lọ́wọ́n bá aláì ti fa wèrè lọ́yàn, Ọlọ́run àti fa wèrè ní nípù níbi tá a bá dé yìí. Ah, a ti gba búrẹ́dì lọ́wọ́ wèrè, kámúra àti sáré lókun. Wèrè á léwọ́ etí wa jábọ́, wèrè á léwọ́ á sá fọ́fọ́. Ah, aláà ti fa wèrè ní nípù. Nǹkan ti ṣe ọ̀tá wa nílẹ̀ Yorùbá. Now she now change her mind, my mouth. Ẹ bá ṣe wọlé lọ́wọ́ láti bẹ̀rẹ̀ o. She now change her mouth pé òun ò sọ fún wa pé wọ́n ti gba. Ó lóun kan lọ sí United Nations, òun sọ fún wọn wípé a fẹ́ di member, a fẹ́ join meeting, a fẹ́ jà kàn fẹ́ join, a fẹ́ lọ join meeting ní All Progressive meeting, àbí kí la fẹ́ lọ join, Beautiful Ladies meeting, kí ló máa pa àwọn club, Club One of Lagos, àbí Queen's Bees of Lagos, àbí Queen kíní kan the ah, ó pa irọ́, Ọ̀rẹ́dẹ̀gbẹ́ of Nigeria Limited, Irọ́ Nation of Dúpẹ́ Onítìrí Limited la fẹ́ lọ join. Ó la fẹ́ aṣọ pé àkànfẹ́ join ẹgbẹ́. Ẹgbẹ́ kínni? After tí wọ́n ti join UNPO, ẹgbẹ́ kílókùtà tó fẹ́ join? Torí Ọlọ́run, ọmọbìnrin òde ìṣàánú ọmọ mọ̀ fi rọ́bà tiwa jẹ. Ilé wa ń pariwo, ẹ lọ, ẹ lọ jókòó sílé, ẹ lọ declamation, ẹ lọ saclamation, ẹ lọ pempemation. Wọn á nà yín sí yín á ta. Ẹ múra kẹ bọ́ta. Àwa wà ń bí abáyín play ẹ̀. Àwa wà ń bí o, a máa bá yín play ẹ. Sanglamation, pemplemation, tọ́rọ̀ yín bá fẹ́ ṣàn dé.
Ibi ìlà wa wà tó ti máa bá yín play ẹ̀.
Ti yá wa, ọmọ Yorùbá o. Lagos ń kọ́ o, ọmọ Yorùbá o. Ọmọ Yorùbá o.
Wàláì.
Kogi ń kọ́ o, ọmọ Yorùbá o.
Wàhálà, a ti fa wèrè lọ́yàn.
Ìrẹsì, ọmọ Yorùbá o.
Yorùbá tó next announcement ibi ká máa ti ṣe nìyẹn láti lẹ́yìn Ọlọ́run. Ẹni sùúrù, àgídọ̀ kó àdẹ̀dákẹ́.
Give up kẹ̀.
Ẹ̀yin kò dákẹ́ náà, ẹ̀yin kò dákẹ́. Ẹ ṣáà ní owó tẹ̀ ń dá lójoojúmọ́.
Bẹ́ẹ̀ni.
Ó ṣáà ní wàhálà tẹ̀ ṣe ní ìfọkànsí tẹ̀ ń ṣe oríṣiríṣi, àwọn ṣáà ń gbọ́ lóríṣiríṣi ìfọkànsí. Àwọn kò sọ pé kí àwọn ayára lórí tó ṣùọ̀ ni ó di sísọ padà. Ó ṣùọ̀ ní gbogbo ìlú ṣàbò náà, àwọn náà ṣáà ní àròyìn tiwọn. Àwọn ṣáà ní gbèsè tí Nàìjíríà gbé jẹ sí ààrẹ lọ́rùn.
So sí ìwọlé sí a ti fẹ́ yáwó, ó tiẹ̀ dá.
Tí Yorùbá fún ṣàfikọ́ ló ṣàánú. Bá a ṣe ń sọ àní jẹ gbèsè míì ni bọ̀tọ́ náà máa bára sọ tó wà nílẹ̀. Gbèsè tó bá wà áfà November 20, ẹni mo ti sọ fún gbogbo náà lágbàáyé, àwọn ìsọ òkú kan wá o, Nàìjíríà ló ní o, Nàìjíríà ló ní o. Bó ṣe
Black Lion mi o.
Ó ṣe.
Ò bá ìjẹ́ ọmọ Fúlàní, as long as you stood up for my nation, my Yorùbá nation, ọmọ nìyẹn. Àwọn olórí
Kò bá jẹ́ Fúlàní, kò sí wàhálà. Wọ́n lò bá jẹ́ Fúlàní. Black Lion mi o, Black Lion mi o, ó ṣàwọn àwọn màmá lọ ni sọ̀rọ̀ jáde.
Ọmọ Enugu ni, ọmọ Enugu ó lè dúró fún ọmọ Yorùbá.
Ẹ́.
Ọmọ Fúlàní gan ló wọ̀sì jù. In fact, kó tẹ̀ tó wájú ọmọ Fúlàní ní Black Lion, mo gba tiẹ̀, mo kò jẹ.
Ó ti yé mi. Ó ṣe.
Àwọn olórí burúkú wọn yẹn kò ayé wọn máa bàjẹ́ ni.
Ọgbà tiẹ̀ wọn kò tí Máa rún wọn nìṣó.
Wọ́n kàn, in fact, wọ́n kàn ń parọ́ ni. Black Femi ni wọ́n.
7 minutes ló kàn o, ló kù o.
Wọ́n ti rí bá àṣírí wọn ti tú ni. Ẹ̀yin èèyàn, ọmọ ni Jimmy, ọmọ ni Black Lion.
Ó ṣe. Ọmọ ni Jimmy, ọmọ ni Black Lion.
Nígbà tí ẹ̀rí èèyàn tó ń ṣiṣẹ́ takuntakun, tí ò ṣiṣẹ́ bí ọmọ Fúlàní, tó bá yẹ kó ń ṣiṣẹ́ bí ọmọ Fúlàní, àní ọmọ Fúlàní ni. Ó bá ìjọ ọmọ Fúlàní tó ti ṣiṣẹ́ takuntakun, àwọn àtẹ̀lé ni.
Ó ṣe.
Kò ní dáa fún àwọn tó ní ọmọ Fúlàní ní Black Lion.
Màmá o.
Báyìí wọ́n máa ṣe gbé ni. Àwa dúró tán o, àdúró lẹ́yìn Black Lion.
Àdúró tán.
Àdúró lẹ́yìn Blue Lion, àdúró lẹ́yìn Red Lion, any lion.
Ọkọ àwọn màmá.
As long as you are a lion, you be a lion. Àwọn olórí Mo ti ní calls oríṣiríṣi tèmi náà ti gbà tó ní kémi dẹ̀yìn.
Black Lion lọ́kọ àwọn màmá.
Wọ́n mọ̀ pé àwa ò dúró lásán, àdúró pẹ̀lú àdúró tán ni.
Àdúró tán ni Black Lion nìṣó lẹ̀ máa rún wọn nìṣó.
Our extended family là á dúró fún. So kò
Máa rún wọn nìṣó. Black Lion, wọ́n dúró tán ní níbo 18.
To do what? In fact, wọ́n jẹ́ yàrá wọn. God bless you, my Black Lion. Even if you are blue or green or grey or whatever, we still appreciate you. God bless you.
Aláì.
God bless you, my brother, my comrades. Thank you.
Lady Lady B ò ní gbádùn.
Thank you, thank you.
Ó yá, yẹ ká play ẹ jẹ́ ká jó díẹ̀ because ó ti sọ̀rọ̀ nísìn. Lady B ó sì pọ̀n léyà fún ajẹ.
Ṣé yẹ kó rí bẹ́ẹ̀ olè Jẹ̀lílì olè? Ṣé yẹ kó rí bẹ́ẹ̀ olè Jẹ̀lílì olè? Olè ní olè ló lè ń jẹ́. Èní mo ti rí proof àwọn, wọ́n ti send proof àwọn èèyàn lóríṣiríṣi.
Àwọn wèrè.
Almost 50 ni mo ti rí lẹ́nìí. Tí àwọn èèyàn tún sọ pé àwọn fẹ́ òmìnira account, ẹ̀dẹ̀ ń gbé account yìí fún wọn, one only 303 number. Àwọn èèyàn sọ fún mi pé account àwọn fẹ́ send owó nítorí declaration, nítorí
303 numbers.
Ẹ̀dẹ̀ mo ti sọ tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ẹ fẹ́ jáwọ́. Wọ́n àti Jẹ̀lílì, wọ́n ní ẹ wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ show, torí mi ò wo show yín, olè ní ẹ jọ. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ unfriend wọn, ẹ lọ unfriend wọn o, ẹ tètè lọ unfriend wọn, olè ní wọn. Ẹ má bá wọn. Tó bá jẹ́ ìlú òyìnbó, wọn á ti kó gbogbo yín gan. Wọ́n máa ọjọ́ náà, wọn ò tí ní kó yín, wọ́n máa kọ́ ṣe thorough investigation. Gbogbo ẹni tó bá link mọ́ wọn, wọ́n máa kó gbogbo yín ni. Conspiracy ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ó ṣe.
Conspiracy ló ń jẹ́ bẹ́ẹ̀.
Oh.
Ẹ lọ unfriend àwọn ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Ó lé ọmọ ilẹ̀ Yorùbá ni wọ́n. Wọ́n ò ṣe ara wa mọ́. Wọ́n ti da ìran wọn, àti Jẹ̀lílì àti ṣe yẹ kó rí bẹ́ẹ̀.
Ó ṣe.
Wọ́n ti da ìran wọn o. Mo rí gbogbo proof báyìí lẹ́nìí, mo ní, ah, báwo ni ṣe kálá, báwo lè
Ó fọ́. Orí proof ó fọ́.
Mi ì lè ṣe irú ẹ̀. Ih, Fúlàní kankan ta pè lọ́tà wa, mi ì rí pé máa lè dájú wọn.
Ó mà ṣe o.
Tán fún mi ní owó pé kí n bá wọn gbà fún Fúlàní.
Wọ́n ń gbowó fún Fúlàní, ṣe ń gbọ́? Kò sí wàhálà.
Tí wọ́n pọ̀ tara ni wọ́n. Ṣé ẹ kó rí bí àti Jẹ̀lílì ẹ̀dẹ̀
Sọ̀rọ̀ kí á jàre.
Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu yín? Ẹ ní right láti gba owó olówó sí account yín. Owó ọmọ ilẹ̀ Yorùbá tó fẹ́ fi gba òmìnira.
Are you sure? Are you sure?
Àánú àwọn tó tiẹ̀ tó wà Nàìjíríà máa ṣe mí o.
Ẹ máa ṣe o.
Àwọn tó nìkan ń dáwó Nàìjíríà mi dá 75,000.
Ṣé ń gbọ́?
Mo rí 91,000.
Ṣé ń gbọ́?
Mo rí 20,000.
Ṣé ń gbọ́?
Mo rí 200,000. Mo rí 500,000.
Ṣé ń gbọ́? 500, ṣé ń gbọ́? 500,000, ṣé ń gbọ́?
Bóyá ó lè jẹ́ ìlú òyìnbó náà wà, torí tèmi náà bá máa send owó.
Ẹ máa kọ́ kalẹ̀.
Mo sọ tí n bá ti ta mọ́tò, àbúrò mi máa ní òkè nínú àwọn owó business mi kó bá mi transfer ẹ̀. Nínú bí ṣe máa bọ́ stansin ìta mo wà tẹ́lẹ̀, mo sá wọlé ni. Òtútù mú. Òtútù mú.
Máa ṣe o.
Ah, inú òtútù la ti ń jayé. Wọn bí ẹni náà dá ní tẹ̀lé lọ́bẹ̀ gan. Mo kọ́kọ́ mo múra láti lọ jog ni. Wọ́n á tún wá sáré bọ́ sí kọ̀rọ̀kọ̀ fọ́mọ mi kó má disturb àwọn ọmọ ọlọ́mọ.
Jogger.
Ah, ah, kí ló ṣe ń tẹ evil náà? Ṣé ọkọ rí bẹ́ẹ̀ tó wá jáde, ó ní màmá 2x2, ìyáláyà ni 2x2.
2x2.
Olórí burúkú, olè olè gbé.
Ìyá gbọ́nkọ́.
Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Olè Jẹ̀lílì olè. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Olè Jẹ̀lílì olè.
Ìyá gbọ́nkọ́.
Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Olè Jẹ̀lílì olè. Olè ní olè ló lè ń jẹ́.
Wàhálà rèé o.
Olè ló lè ń jẹ́. Kò sí kò sórúkọ mi sẹ́. Àníkẹ́ lọ jókòó. Ẹ̀yin èèyàn, ẹ bá mi kúrò lẹ́yìn wọn. Ẹ jẹ́ kó lọlẹ̀, kó wọlẹ̀ bí àrá.
Irọ́ ni. Irọ́ ni. Àní kò.
Kó wọlé bí àrá. Olè ní wọn o. Ẹni tó bá ká ní ìlú yìí, mo sọ fún yín, wọ́n máa kó gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń tẹ̀lé wọn ni.
Torí kí ni?
Wọ́n máa charge yín fún conspiracy. Ṣùgbọ́n ibi tó ṣì wà náà, a sì máa wo òfin tó máa mú wọn. Olè ní wọ́n. Wọ́n kó ń lo afẹ́rí, Ọlọ́run máa mú wọn.
Àṣẹ.
Àágùn gbogbo àwọn ọmọ ìlú òyìnbó, àwọn tó dáwó yẹn, gbogbo àágùn wọn ló máa mú wọn.
Kí ló wá fẹ́ sọ báyìí?
Gbogbo àágùn àwọn tó dáwó
Ẹ̀yin tèmi, ẹ bá mi subscribe o. Ẹ bá mi subscribe sí, ẹ bá mi tẹ thumb up. Ẹ jọ̀ọ́, ká lè bá máa mú mi wá fún yín.
Dáwó síbẹ̀. Oh Lord.
Ó lọ Jésù.
À ń kánjú, mo mọ̀ pé à ń kánjú.
Ẹ bá wa tẹ thumb up ká lè lọ mú mi wá fún yín. Ó pọ̀ lẹ̀ o, ọ̀ ń kánjú.
Kí ló ṣe yín?
Ẹ ti kánjú, ẹ ti wọ express.
Kí ló ṣe yín tó jẹ́ pé tí wọ́n jáde ń pariwo mi lè dúró dọ̀la ni mo lè dúró.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Mo láti jáde tí mo rí gbogbo àwọn receipt yẹn báyìí, mo ní yé ọmọbìnrin tó bá sórí ẹ̀, ó tún sọ̀rọ̀ bíi pé òun ló jà yẹn ló jàre.
Wàláì. Ìyá ẹ gbá, ẹ wojú, ẹ wojú.
Ó jẹ̀bi gbogbo ọmọ Yorùbá, ó ti jẹ̀bi Ọlọ́run, ó jẹ̀bi abiyamọ, ó jẹ̀bi alálẹ̀, ó wá tún pariwo alálẹ̀ ẹ̀ fún ọ lóṣù 3.
3 months.
Wọ́n ti ní má ṣe pé mọ́, mo dẹ̀ sì máa ṣe fún rẹ̀ ní kọ̀ọ̀kan ni máa ti ṣe fún Gbogbo abiyamọ ló máa ṣe fún ẹ.
Ó yá, ṣe lọ ṣe ó náà dúró de. Òun á ṣẹ́ tiẹ̀ ní gbangba, kò ṣẹ́ tiẹ̀ ní kọ̀kọ̀.
Gbogbo orí tó dá owó yẹn fún ẹ tí wọ́n fẹ́ jẹ̀yà mọ́. Àwọn tó tẹ̀ tó wà ní Nàìjíríà, oní 20,000, oní kìíní kan thousand, 10,000, mo rí 5,000, mo ní 10,000, mo rí wọn lórí chíríchíríchí.
Wọ́n ti fowó mugun jàró sọ.
Ojú ò tiẹ̀.
Ọ̀gbẹ́ni sọ̀rọ̀ kí àjọ.
Anini the second, olè. Ṣé ẹ kọ́ rí bẹ́ẹ̀? Olè Jẹ̀lílì olè. Ká ní pé Nàìjíríà ní sí, ẹ̀yin méjèèjì wọ́n máa hang yín papọ̀ ni. Wọ́n sì máa hang yín gbẹ̀yìn ni, àfi kẹ́ má wà Nàìjíríà. Olè ní yín.
A ti gbọ́.
Ẹ̀dẹ̀ tí ń fẹ́ra yín, ẹ ti lọ pàdé ara yín, tẹ̀ tí ń bára yín sùn ló lè yé ṣe dùn mọ́ yín. Wọ́n dẹ̀ ní ìwọ lọ́kọ sílé, wọ́n ló máa ń lu ọkọ ẹ̀ dànù dànù ni.
Wàhálà ti wà, pressure ti wà.
Wọ́n tó ń pè project, mo gbọ́ pé o ti rálé.
Ẹ jọ, pressure ti wà. Ẹ̀yin tèmi, fọlọ́run bá bẹ̀ yín, ẹ bá mi subscribe, bá mi tẹ thumb up sórí Yorùbáwùyí. Ẹ fẹ́ gbọ́, pressure ti wà, à ń lọ, à ń bọ̀. Ṣe pé wọ́n ti fa wèrè lọ́yàn sìn, wọ́n ti fa wèrè ní nipple. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ń bọ̀ fún wọn? Ẹ lè lọ jókòó 10 hours, 20 hours lórí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà? Àwa ti gbé àwọn èèyàn síbẹ̀, wọ́n máa bá wa jókòó sí, máa bá wa gé tó bá important nínú ọ̀rọ̀ wọn, wọ́n á gé wá fún wa, àmọ́ wá sí ọ̀rọ̀ Yorùbáwùyí, à analyse ẹ̀ fún yín. Ẹ má gbàgbé, the one and only Akalolu of Yorùbá Nation, the only agitator of Yorùbá Nation, the only one fi álọ́mù fọ́ lẹ́nu of Yorùbá Nation, the only one fi aṣọ akáṣífùjọ lẹ́nu of Yorùbá Nation. Ẹ bá mi mú fídíò, ẹ invite friends and family kí wọ́n máa wò. Lẹ́yìn tó bá wò tán, ẹ pé anybody pé ebù, ẹ share sínú platform yìí, ẹ jẹ́ kán mọ̀ wípé ṣé yẹ kó rí bẹ́ẹ̀. Ó lè yẹ̀dílì ó Wọ́n ní ṣe yẹ kó rí bẹ́ẹ̀ àti ìjẹ̀lílì tí wọ́n ti ń gbọ́n sí fúnra wọn wẹ́. Kò sí wàhálà, tó máa bí ìbèjà máa bá wọn kọ́ mọ́. Wọ́n ní Black Lion ń ìyá náà, kò sí bìlísì tó máa bí ìbèjà máa bá wọn kọ́ mọ́. Ẹ bá wa bè lọ́wọ́ Queen B, ta ló ń òun aláìwé club wọn, wèrè club ni wọ́n sínwín ju wèrè lọ. Mo nífẹ̀ẹ́ yín, mo lọ, mo ń bọ̀.